Ah, ọmọ Ọlọ́run ẹ ṣé o. Ah, ọmọ Ọlọ́run ẹ ṣé o. Mo wá dúpẹ́ oore rẹ lórí mi.
Ọmọ Ọlọ́run ẹ ṣé o.
Ẹ ṣé olóore.
Ọmọ Ọlọ́run ẹ ṣé o.
Ee, a dúpẹ́ oore rẹ. Ẹ̀yin Olúwa gbogbo ènìyàn láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ máa tẹ́wọ́ pa ẹ máa pa báyìí. Olóore ọ̀fẹ́ àti aláàánú ni Ọlọ́run yìí. Ah, ọmọ Ọlọ́run ẹ ṣé o. Ọmọ Ọlọ́run ẹ ṣé o. Mo dúpẹ́ oore rẹ lórí mi. Ah, ọmọ Ọlọ́run ẹ ṣé Olódùmarè o.
Ọmọ Ọlọ́run ẹ ṣé o.
Arúgbó láéláé, oore rẹ lórí mi. Ẹ̀yin fún àánú pé ẹ jẹ́ alààyè láàárọ̀ yìí. Máa rẹ́rìn-ín bó ṣe yìn láàárọ̀ yìí o. Hey! Èmi ò yìn ọ́ o bàbá.
Bàbá.
Ayérayé tí ń gbénú ọ̀run ṣògo. Òfin jọ̀rọ̀ bógun èṣù mọ́lẹ̀. Alábẹ́nú àṣàṣì, alábẹ́nú àṣàṣì, alábẹ́nú àṣàwà. Mi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Arúgbó ọjọ́ onílé káyàkáyó. Ògbémọ níjà sọmọdàjẹ́. Arọ́mọ níṣẹ́ bọ́mọdé bẹ́ẹ̀. Tó bá rọ́mọ níṣẹ́ abọ́mọ lọ. Alẹ́ mi ò yìn ọ́ o.
Yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Alẹ́ mi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
N ó yìn ọ́ bàbá mímọ́.
Èmi ò yìn ọ́ o bàbá.
Ee, alágbára gíga gíga.
Èmi ò yìn ọ́ o bàbá.
Ẹ̀rù jẹjẹ tó ń gbénú àwọn ọ̀run.
Èmi ò yìn ọ́ o bàbá.
Alẹ́ mi ò yìn ọ́. Ẹ gbé ọwọ́ yìí yẹn sókè.
Èmi ò yìn ọ́ o bàbá.
Alẹ́ mi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Kábíyèsí òyìgìyìgì olú ọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Hey, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn? Ẹ bá ń gbé ga.
Òyìgìyìgì Olúọ̀run.
Ẹ máa pàtẹ́wọ́ bí tẹ́ wà yẹn.
Tó bá
Méjì méjì sí ẹlẹ́dàá yín. Kí ayọ̀ kó wà lójú yín.
Gbogbo àgbáyé
Ìbá boríkì rẹ̀ o.
Báwo ni ìbá ṣe dùn tó?
Báwo?